Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni pa òmìnira rẹ mọ́ láti jọ́sìn. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 164 ẹsẹ̀ 7, Psalm 124 verse 7. Ọkàn wa yọ bí ẹyẹ jáde kúrò nínú okùn apẹyẹ, okùn já àwa sì yọ. Ìwé orin Dáfídì orí 164 ẹsẹ̀ 7, Psalm 124 verse 7. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 100, a ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 5. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sin Olúwa. Ẹ wá ti ẹ̀yin ti orin sí iwájú rẹ̀, kí ẹ̀yin kí ó sì mọ̀ pé Olúwa òun lé Ọlọ́run, òun lé ó dá wa, tirẹ̀ lé àwa, àwa lé ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ ti ẹ̀yin ti ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ ti ẹ̀yin ti ìyìn. Ẹ máa dúpẹ́ fún un kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Ẹsẹ̀ 5, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí tí Olúwa pọ̀ lé oore, àánú rẹ̀ kò ní pẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí àwọn ènìyàn kò bá ní òmìnira láti jọ́sìn sí Ọlọ́run ní ọ̀nà tí ó yẹ kí wọ́n sìn ín, ó túmọ̀ sí pé ọkàn wọn wà nínú ìdè. Fún àpẹẹrẹ, nígbà tí Ọlọ́run rán Mósè sí Fáráò kí ó tú àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀, ó ní, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọ́n lè sìn mí. Bí a ti rí nínú ìwé Ẹ́kísódù orí 5 ẹsẹ̀ 1. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òmìnira ìjọsìn ní àwọn orílẹ̀-èdè kan. Débi ìpele kan ní àwọn orílẹ̀-èdè kan, àwọn kan kò lè ní ilé ìjọsìn ní àsìkò tí wọ́n bá fẹ́ láti sin Ọlọ́run ní èyíkéyìí ọ̀nà tí wọ́n bá fẹ́. Ní àwọn orílẹ̀-èdè kan ẹ̀wẹ̀, ìjọba ló máa ń sọ ohun tó yẹ kí ìjọ ṣe tàbí kí wọ́n má ṣe. Fún àpẹẹrẹ, wọ́n gbìyànjú láti fi ipá mú àwọn olùṣọ́ àgùntàn láti so àwọn ènìyàn ẹ̀dá kan náà papọ̀ nínú ìgbéyàwó. Ọ̀kan nínú àwọn olùṣọ́ àgùntàn ìjọ Ìràpadà ní orílẹ̀-èdè náà pàtó ni wọ́n fi òfin gbé nítorí ó pe àwọn kan ní arábìnrin àti arákùnrin. Wọ́n ní èébú ni nítorí kì í ṣe gbogbo wọn ní arákùnrin àti arábìnrin. Gbogbo èyí jẹ́ ọ̀nà láti yí ọ̀nà tí àwọn Kìrìsìtẹ́nì ń gbà sin Ọlọ́run padà, kí wọ́n sì fi ipá mú wọn láti sìn ín ní ọ̀nà tí àwọn aláìgbàgbọ́ ń fẹ́ kí wọ́n sìn ín. Olùfẹ́, Ọlọ́run Olúwa wà síbẹ̀síbẹ̀. O kò gbọdọ̀ fara mọ́ àwọn àṣà tí kò bá ti Ọlọ́run mu, pàápàá láàárín ìjọ, pàápàá nítorí pé àwọn tó wà lókè sọ bẹ́ẹ̀. Nígbà tí o bá fara mọ́ ọn, ìkónilẹ́rú nìyẹn. Ìkónilẹ́rú ní èdè kúkúrú jẹ́ ohunkóhun tí ó ń dènà rẹ láti gbé ayé ní kíkún àti láti sin Ọlọ́run tọkàntọkàn. Nígbàkúùgbà tí o bá rí irú àwọn nǹkan bẹ́ẹ̀ ní àyíká rẹ, pa ọkàn rẹ mọ́ àti agbègbè rẹ.
Ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì tí ń tẹ̀lé ọ̀nà ti ayé èyí tí ayé nà kalẹ̀ sílẹ̀ nípa òfin tí kò bá Ọlọ́run mu. O sì gbọ́dọ̀ gbàdúrà pé irú àwọn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìdè bẹ́ẹ̀ kí ó já kíákíá. Nígbà tí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìdè já ní Íjíbítì, ohun tó jẹ́ kókó tí Fáráò sọ nípa ẹ lọ sin Ọlọ́run ní ọ̀nà tí ẹ fẹ́. Ní ìgbà mìíràn, àwọn òfin tó máa ń fi ọkàn àwọn ènìyàn wéwu kì í kọ́kọ́ jọ bí ibi. Ìdí nìyí tí a fi gbọ́dọ̀ ṣọ́nà kí a sì kíyèsára gẹ́gẹ́ bí onígbàgbọ́. A gbọ́dọ̀ fiyèsí kí a sì kíyèsára nípa àwọn nǹkan tí à ń fàyè gbà láàárín wa àti láyìíká wa. Ọ̀pọ̀ onígbàgbọ́ máa ń sọ pé kò ní ìtumọ̀ títí ẹ̀rí ọkàn wọn fi rẹ́ pẹ̀lú òòlù ìfẹ́kúfẹ̀ẹ́ gbígbóná àti òkùnkùn bí a ti rí nínú ìwé Tímótíù kínní orí 4 ẹsẹ̀ 2. Tí kò bá bá ìfẹ́ Ọlọ́run mu, ó ní ìtumọ̀ sí Ọlọ́run, ó sì yẹ kí ó ní ìtumọ̀ sí ìwọ náà. Olùfẹ́, tí a bá ti dè ọ́ débi pé o kò lè sin Ọlọ́run tọkàntọkàn mọ́, mo gbàdúrà pé Ọlọ́run yóò gbà ọ́ lónìí ní orúkọ Jésù. Ọkàn rẹ yóò yọ bí ẹyẹ kúrò nínú àwọn ìdè pẹyẹpẹyẹ ní orúkọ Jésù. Ìwọ yóò sì gbádùn òmìnira láti sin Ọlọ́run ní ẹ̀mí àti ní òtítọ́ ní orúkọ Jésù. Àmín. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí o bá ti lè sìn ní òmìnira, kí o sì gbàdúrà fún ìdáǹdè fún àwọn tí kò jẹ ìgbádùn irú òmìnira bẹ́ẹ̀. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kínní orí 3 àti orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin Má fara fún ìdánwò.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.